Police in Bauchi pushing their truck. Can you imagine?
ALF Yorùbá TV.
Ó dàbí nǹkan àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà náà lẹ́rí ohun tí wọ́n tún ṣe bẹ́ẹ̀ dánrò eléhùn náà wò lára yìí máa padà múròyìn rẹ̀ wá lẹ́kùnrẹ́rẹ́ bí tó ti ṣẹlẹ̀ àti bó ṣe ń lọ gangan. Ẹjá wo kókó tí ń bẹ́ẹ̀ nù ròyìn fún ti àsìkò yìí bí ìṣe wa. Ogunlọ́gọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò ilẹ̀ yìí náà ti ya wọ inú igbó ní ìpínlẹ̀ Kwara láti lé àwọn agbébọn jáde ní ìpínlẹ̀ ọ̀hún. Ìjàgboro láàrin àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn méjì ló ti ṣe bẹ́ẹ̀ rán ènìyàn mẹ́rin lọ sọ́run àrèmábọ̀ nígbà tẹ́nìyàn 15 tán farapa lásìkò ètò ìsìnkú tó ń lọ lọ́wọ́ ní ìpínlẹ̀ Anambra. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Plateau, àwọn ọ̀dọ́ tí inú bínúbínú lu ọlọ́pàá kan pa lẹ́yìn tí adigunjalè kan tó parọ́ mọ́ pé òun ló jí ọ̀kadà gbé. Níbi tí àwọn ọlọ́pàá ìròyìn bọ̀ lórí rẹ̀ náà. A gbọ́dọ̀ yọ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kúrò nínú ọ̀fìn tí ẹgbẹ́ òṣèlú APC jù wá sí yìí pátápátá o, bí bẹ́ẹ̀ kọ́ ọ̀rọ̀ yóò bẹ́yìn yọ. Kenneth Okonkwo ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Àwọn Boko Haram ti wọ̀lú o, ẹ tètè dira ogun. Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Yobe náà fi gbé bọnu tá sì ń béèrè fún kún lọ́wọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà tó ti dènà àwọn báńdíìtì ìpínlẹ̀ Katsina, wọn ò jẹ́ kán ṣe bẹ́ẹ̀ díṣẹ́ bí ọwọ́ wọn jẹ́ o. Lágbọ́n tí ìròyìn ilẹ̀ òkèèrè, ọwọ́ ti tẹ afurasí ọ̀daràn tó ṣekú pa alájọṣepọ̀ ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Trump gangan fúnra rẹ̀ ló fìdí ìròyìn náà tó fi múlẹ̀. Àkúbí ojú ọjọ́ ṣe rí níbi yòówù kẹ́tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì yín, ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti mú ròyìn náà wá lájà balẹ̀ bó ti ń lọ onáàlà bá dọ́gba. Àyànfẹ́ Elédùmarè òun ló kọ oníròyìn yín àtúnkù àmójúbà títọ̀tẹ̀ yìí. Ẹ gbádùn wa dọ́ba gẹ́gẹ́ bí ìṣe wa. Ẹ já máa bá bọ̀ káwẹ̀kúnrẹ́rẹ́ níròyìn náà. Ogunlọ́gọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò ilẹ̀ yìí náà ti ya wọ inú igbó ní ìpínlẹ̀ Kwara láti lé àwọn agbébọn jáde o. Nínú igbó tó pè ní Àwí ní Òmù-Àrán tí ń ṣe ìpínlẹ̀ Kwara, ó ní àwọn ẹ̀ṣọ́ aláàbò alákàkà ìmọye níbi tá a ti ráwọn ọmọ ogun ilẹ̀ yìí, àwọn ọlọ́pàá àtàwọn fìjìláńtẹ tí gbogbo wọn ti túyàyà túyàyà jáde báyìí wọ inú igbó ọ̀hún lọ láti lé àwọn ajínigbé, agbébọn àtàwọn Fúlàní darandaran tán fi inú igbó ọ̀hún tán fi ṣe ibùgbé. Gẹ́gẹ́ bí àlàyé ìṣáájú níṣẹ́ náà sọdúnmọ̀ wípé àwọn fìjìláńtẹ tí òǹkà wọn jẹ́ 50 náà ti kọ́kọ́ wọ inú igbó ọ̀hún ní ọjọ́ 10 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí, tí wọ́n sì pàdé àwọn Fúlàní darandaran náà nínú igbó tí wọ́n sì rọ̀jò ìbọn léra wọn lórí. Níṣẹ́ náà sọdúnmọ̀ wípé wọ́n lé àwọn Fúlàní ọ̀hún kọjá ààyè nígbà tí wọ́n sì máa darí padà bọ̀ síbi tí wọ́n ṣe bẹ́ẹ̀ páàkì àwọn ọ̀kadà táwọn fìjìláńtì ọ̀hún tí wọ́n gùn wọnú igbó náà tí wọ́n dé bẹ́ẹ̀ ọ̀kadà 23 náà ni wọ́n ti dáná sun, èyí tí ìgbàgbọ́ wà pé ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn oníṣẹ́ láabi agbébọn tán lọ lépa nínú igbó ọ̀hún náà padà sọsẹ́ tán dáná sun àwọn ọ̀kadà yìí. Báyìí náà ṣe fi ìròyìn náà táwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù létí, táwọn ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí àtàwọn ọlọ́pàá àtàwọn fìjìláńtẹ náà bá kóra wọn jọ papọ̀ pé ó yẹ tún já lọ sójú ogun lẹ́ẹ̀kan sí i. Báyìí wọn náà ti wà nínú igbó ọ̀hún o, tí wọ́n sì ń ṣe bẹ́ẹ̀ lé àwọn oníṣẹ́ láabi tí wọ́n jẹ́ agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Kwara tán lé wọn jáde. Ẹ̀ rántí pé ìpínlẹ̀ Kwara ní bẹ̀rùbojo ti wà nínú ìlú ọ̀hún, pàtàkì jùlọ àwọn ìlú ńláńlá ló ti ṣe bẹ́ẹ̀ tó ti da ahoro báyìí látàrí ìkọlùkọgbà àwọn oníṣẹ́ láabi tí wọ́n domi àláfíà ìpínlẹ̀ náà tán dà láàmú. Ìjà gbòòrò láàrin àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn ló ti rán ènìyàn mẹ́rin sọ́run àpàpàǹdodo báyìí nígbà tí 15 ènìyàn kan farapa lásìkò ètò ìsìnkú kan ní ìpínlẹ̀ Anambra. Abúlé tó pè ní Ezi ní ìlú tó pè ní Ògidì, ìjọba ìbílẹ̀ Àríwá Ìdẹ́mìlì níṣẹ̀lẹ̀ náà ti wáyé lọ́jọ́ 11 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí, lásìkò tí àwọn olùdámọ̀ràn àti olùsìnkú tí wọ́n ṣe bẹ́ẹ̀ jíròrò nípa bí ètò ìsìnkú ọmọ ẹgbẹ́ òkùnkùn kan èyí tó pè ní Uche Ndilika bí yóò ṣe wáyé Ní alẹ́ ọjọ́ yìí, wọn náà ní àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn alátakò náà ya bo àwọn ènìyàn náà lásìkò tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ jíròrò bí ètò ìsìnkú ọ̀hún bí ó ṣe lọ. Wọ́n dàbọn bolẹ̀ níbi tó ti ní ogunlọ́gọ̀ àwọn ènìyàn náà ṣe bẹ́ẹ̀ yìnbọn lù, nígbà tí mẹ́rin tó jẹ́ Ọlọ́run nípè, táwọn 15 tí wọ́n sì ti wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run tó ń gba ìtọ́jú ní ilé ìwòsàn. Iléeṣẹ́ ọlọ́pàá ní Ògidì ló fi ìdí ìròyìn náà tó fi múlẹ̀. Wọ́n sọ dímọ̀ wípé àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn ọ̀hún ó ní wọ́n ṣe àlàyé pé wọn ò fẹ́ kí wọ́n tún láǹfààní láti sìnkú ẹlẹ́gbẹ́ òkùnkùn alátakò tí wọ́n ní ó jẹ́ ọmọ ẹgbẹ́ ààyè èyí tí wọ́n ṣe bẹ́ẹ̀ tán ṣe kú pọ̀ ọ̀hún. Àmọ́ báyìí o, iléeṣẹ́ ọlọ́pàá ò fi ìròyìn náà léde pé bóyá wọ́n ti fi páńpẹ́ òfin mú ẹnikẹ́ni lára àwọn afurasí tán jẹ́ ẹlẹ́gbẹ́ òkùnkùn ọ̀hún. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Plateau, ṣẹlẹ́dùmarè ni ó máa kó wa yọ níbi ẹ̀ṣẹ̀ àìmọ̀dí tẹ́nìyàn ń jìyà rẹ̀. Àwọn ọ̀dọ́ langba bínú lu ọlọ́pàá kan pa lẹ́yìn tí olè kan tó purọ́ mọ́ pé òun gangan ni olè tó jí ọ̀kadà gbé. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Plateau, Alábọ̀ Alfred, ó fi ìròyìn náà ó fi léde tó sì tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ ọ̀hún pẹ̀lú ìròyìn tó ń jà rìnrìn wípé wọ́n ṣe bẹ́ẹ̀ lu adigunjalè kan tó jí ọ̀kadà gbé, wọ́n lù pa ní ìpínlẹ̀ Plateau. Nígbà tí alukoro Alfred tí ó mọ̀ ṣe àlàyé, oníṣẹ́ rí arákùnrin tí wọ́n lù pa yìí, ó ní orúkọ rẹ̀ jẹ́ Inspector Lazare Jeremiah tó wà ní ẹ̀ka ti Criminal Investigation Department ní ìpínlẹ̀ Plateau ọ̀hún. Ó ní iléeṣẹ́ ọlọ́pàá ló tàǹdì kan láti lọ́ọ́ rèé fi páńpẹ́ òfin mú adigunjalè kan tó pe orúkọ rẹ̀ ní Audu Abdullahi, èyí tí wọ́n ní ó ti ń da agbègbè Nyakala ní ìjọba ìbílẹ̀ Bàṣá, ó ti ń dà á láàmú tipẹ́tipẹ́ tó ń digun ja àwọn ènìyàn lólè. Lásìkò tí òun àti àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n lọ rèé fi páńpẹ́ òfin mú Audu Abdullahi, ó ní ó ṣe bẹ́ẹ̀ figbe bọnu tó sì pariwo wípé àwọn adigunjalè rèé o tí wọ́n fẹ́ jí ọ̀kadà òun gbé. Níṣe ni àwọn ọ̀dọ́ ìlú wọn ò wádìí ọ̀rọ̀ tán sì ṣínà ìyàbò àwọn ọlọ́pàá náà, níbi tí ọlọ́pàá kan ti ṣe bẹ́ẹ̀ jàjàbọ́ kúrò ní ọwọ́ wọn tí wọ́n sì ṣekú pa Lásárè ní àtàrí ìlú tí wọ́n lù yìí. Ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ tó padà bẹ́yìn yọ wípé ọlọ́pàá ni Lásárè tí wọ́n lù ní ìlùkulù yìí, náà bá síjú padà lọ bá Audu Abdullahi tán sì bẹ̀rẹ̀ sí ní lu òun náà lálùbami òkú. Àwọn ọlọ́pàá tó kù wọ́n dóòlà ẹ̀mí àwọn ènìyàn méjèèjì, wọ́n gbé ọlọ́pàá lọ sí ilé ìwòsàn, ṣùgbọ́n wọ́n ní aṣọ òbọ̀ ọmọyẹrẹ mọ́, ọmọyẹrẹ sì ti rìn ìhòòhò wọjà nígbà tí Audu Abdullahi tó jẹ́ adigunjalè gangan pàápàá fúnra rẹ̀ tó náà padà jáwọ́ jásẹ̀ kúrò ní inú agbọ̀n ilé ayé yìí tó padà tàtẹ́rù nípa tó náà jẹ́ Ọlọ́run nípè. Báyìí ni alukoro iléeṣẹ́ ọlọ́pàá Alábọ̀ Alfred ló ṣe wá ṣe ní àlẹ́ pé ìwádìí ti ń tẹ̀síwájú lórí àwọn ènìyàn tí wọ́n hu ìwà náà, àti pé àwọn rọ àwọn ọ̀dọ́ láti mọ wádìí ohun gbogbo kán sì jìnnà sí ìdájọ́ ojú ẹsẹ̀ tí wọ́n máa ń dá fún àwọn ènìyàn. Ètò tìran ọlọ́pàá kan tó jìyà ẹ̀ṣẹ̀ àìmọ̀dí lọ sí àjò àrèmábọ̀. Ẹ jẹ́ ká fi eléyìí làálàá ní ká fi dẹ́rìn pa ara wa ná pẹ̀lú bí iléeṣẹ́ ọlọ́pàá èyí tí wọ́n ní wọ́n wà ní GRA ní ìpínlẹ̀ Bauchi bí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ tí ọkọ̀ tí wọ́n fi ń ṣiṣẹ́ tí wọ́n ń tì kó tó di wípé ọkọ̀ náà ó mọ́ṣẹ́ ṣe. Ẹ já wo fídíò ọ̀hún gẹ́gẹ́ bí a ṣe fẹ́ fi ṣe bẹ́ẹ̀ ṣe àlàbọ̀ ìròyìn wa.
Police in Bauchi pushing their truck. Can you imagine? Police in Bauchi pushing their truck. Can you imagine?
Ẹ káàbọ̀ padà, ìròyìn tẹ̀ síwájú lọ báyìí. A gbọ́dọ̀ yọ orílẹ̀-èdè Nàìjíríà kúrò lọ́wọ́ ìṣèjọba ẹgbẹ́ òṣèlú APC pátápátá o, bí bẹ́ẹ̀ kọ́ ọ̀rọ̀ yóò bẹ́yìn yọ o. Kenneth Okonkwo ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹni tó jẹ́ agbẹjọ́rò tó tún jẹ́ olóṣèlú Kenneth Okonkwo ó ní ó ṣe àlàyé ọ̀rọ̀ lójú mọ́ọ̀máwòrán Channel Television lásìkò tí wọ́n ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀. Ibẹ̀ ló ti sọ dímọ̀ wípé sẹ̀rí ìṣèjọba tó ń bẹ lóde yìí lábẹ́ aláṣẹ àti olùdarí ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti inú ẹgbẹ́ òṣèlú APC, ó ní ìṣèjọba náà ó kùnà ìṣèjọba rere lórílẹ̀‐èdè yìí. Nígbà tí ó máa ṣe àlàyé, ó ní nírú àsìkò tá a wà yìí kò tọ́ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti máa ṣe ìrìn àjò afẹ́ káàkiri orílẹ̀‐èdè tí ń ṣe báyìí àti ìsinmi lẹ́nu iṣẹ́ èyí tí ààrẹ tó tún gùn lé. Ó ní bí ètò ààbò bó ṣe ti mẹ́hẹ̀ ní àwọn apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà bíi ìpínlẹ̀ Zamfara, Ìpínlẹ̀ Katsina, ìpínlẹ̀ Plateau, Benue, Kwara àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ní gbogbo nǹkan burúkú yìí ó ń ṣẹlẹ̀, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ò mọ̀ ríro, níṣẹ́ ló tún tẹ bàálù létí lọ fún ìsinmi ní orílẹ̀-èdè míì. Bẹ́ẹ̀ náà ló tún ní lágbọn ètò iná mọ̀nàmọ́ná, ẹ wo tí àwọn iṣẹ́ iléeṣẹ́ NEPA tí wọ́n dà báyìí. Lágbọn ètò ẹ̀kọ́, ó ní àwọn àjọ ASUU làwọn náà tún ti ń ṣe ní àlàyé pé àwọn ogun lè yan sẹ́lódì láìpẹ́ yìí. Olélẹ́yìn náà ń ṣàfihàn pé kò sí nǹkan rere ní agbọn ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yìí. Ó ní wọn ò bí ẹnikẹ́ni dá lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò tá a wà yìí tó lóun fẹ́ ṣe ètò ìrìn àjò afẹ́ láti ìpínlẹ̀ kan lọ sí ìpínlẹ̀ míì, bí bẹ́ẹ̀ kọ́ wọn ó palẹ̀ rẹ̀ mọ́ lójú ọ̀nà ni. Ẹ̀já tún ètò ìlera, ó tún mẹ́nuba ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ pọ̀ tí Kenneth Okonkwo ètò sọ ọlọ́wọ́dánwà yóò bá gbé fídíò rẹ̀ wọlé tí ó máa jẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí ìròyìn tiẹ̀ náà.
Within the
All Progressive Congress, by whatever name called, is now a curse on this country. Look at all the things that are going on in Nigeria. Where is your president? Vacationing in France. People are dying in Zamfara, dying in Katsina. He said he's going on vacation.
No, it was work leave. He said Work leave.
Work leave. There is no place in Nigeria that you can attract tourism where you can work. Look at what is going on with NEPA. Okay, now, our educational system. ASUU is threatening to go on strike. Telling you the instability in the educational system. The doctors and nurses are on strike or threatening to go on strike. Telling you the instability going on in the healthcare. You just told me what is happening in the oil industry. NUPENG, this going on strike. Telling you the instability in oil industry. Look at the contractors. Since 2024, they have not been paid. Telling you the risk that is going on in our infrastructural development. A country that the education, the healthcare, and infrastructure are in problem is a country in distress. We have more malnourished children now in Nigeria than in Sudan. Can't you see that a woman, the child died because she couldn't afford transport to take the child to the hospital because of
Ẹ tún káàbọ̀ padà. Àwọn Boko Haram náà ti wọ inú ìlú báyìí o, ẹ tètè dìrọ̀ ogun kẹ́ ẹ múra lẹ̀ fún wọn o. Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Yobe náà fi gbé bọnu tá sì ń béèrè fún ìkúnlọ́wọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù ní ìpínlẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bí àlàyé tí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Yobe tó fi léde síta, níṣẹ́ náà fi bọnu wípé ikọ̀ agbésùmọ̀mí Boko Haram ni wọ́n ti wọ inú ìjọba ìbílẹ̀ Tarmuwa lágbègbè tó pè ní Mafa ní ìpínlẹ̀ Yobe báyìí. Gẹ́gẹ́ bá ṣe sọdúnmọ̀ pé lálẹ́ àná òde yìí tí ń ṣe ọjọ́ 11 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí, ó ní àwọn fi ojú ara àwọn rí i wípé àwọn ikọ̀ Boko Haram náà wọ́n gun ọ̀kadà èyí tí kò dín ní 25, wọ́n gun wọnú ìlú náà pẹ̀lú ọkọ̀ ìbọn tó ń pè ní gun trucks méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n tún gùn wọnú ìlú ọ̀hún àti oríṣiríṣi ohun ìjà olóró tó kó wọnú ìlú Mafa yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣiṣẹ́ náà àlàyé ṣáájú wípé ìlú Mafa náà ní ìròyìn ẹlẹ́jẹ̀ kan ti jáde pé àwọn ikọ̀ Boko Haram wọ́n ṣekú pa ènìyàn 76, èyí tí iléeṣẹ́ ọlọ́pàá sọ wípé ìròyìn náà kì í ṣe ìròyìn tọdún yìí àti pé ìròyìn tó ti pẹ́ wọn làwọn ènìyàn ń gbé jáde báyìí. Làwọn ikọ̀ Boko Haram náà tiẹ̀ ti wá padà dé sí agbègbè Mafa yìí ní ìjọba ìbílẹ̀ Tarmuwa tí ń ṣe ìpínlẹ̀ Yobe, èyí tó mú kí àwọn ọlọ́pàá fi gbé bọnu pé káwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù kí wọ́n tètè máa bọ̀ ọ́, kán wá ṣùgbà wọn kó tó di pé ikọ̀ Boko Haram náà wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣọṣẹ́. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, Operation Hadin Kai, wọ́n ti ránṣẹ́ sí wọn pé ẹ tètè jígìrì kẹ́ ẹ máa bọ̀ fún ìgbàsílẹ̀ wa. Bẹ́ẹ̀ náà tún pé gbogbo àwọn olùgbé agbègbè Mafa wípé ẹ̀yà ikọ̀ ojúlá alákànfin sọrí lásìkò tá a wà yìí, ẹ lè jìnnà sílé yín gan pàápàá látàrí àti dáàbòbo ẹ̀mí ara yín lọ́wọ́ ìkọlù àwọn ikọ̀ Boko Haram. Àmọ́ báyìí o, àwọn ẹ̀ṣọ́ aláàbò ní àwọn náà sùn wọn wo láti lè mójútó agbègbè Mafa ní ìpínlẹ̀ Yobe. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà tó ti dènà àwọn báńdíìtì ní ìpínlẹ̀ Katsina, àwọn ò sì fún wọn láàyè láti jíṣẹ́ bí ọwọ́ àwọn ènìyàn náà. Lábúlé tó pè ní Yarimakera ní ìjọba ìbílẹ̀ Matazu ní ìpínlẹ̀ Katsina nìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Gẹ́gẹ́ bá ṣe ṣe náà lẹ̀ pé aago 10 alẹ́ ó kù ìṣẹ́jú 10 lọ́jọ́ ọjọ́ 11 oṣù kẹsàn-án ọdún tá a wọ̀ yìí náà ní àwọn oníṣẹ́ láabi náà wọ́n fẹ́ ṣe ìkọlù sí àwọn olùgbé agbègbè tó pè ní Makera yìí ní ìjọba ìbílẹ̀ Matazu. Ṣùgbọ́n àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n sún àsùnpajúdé ni wọ́n ṣe ìkọlù padà sí àwọn ikọ̀ oníṣẹ́ láabi agbébọn ọ̀hún. Wọ́n lé wọn ní àlédojúbolẹ̀, ṣùgbọ́n níṣẹ́ náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ ṣekú pa Aliyu Hasan, ẹni 70 ọdún lókè èèpẹ̀, nígbà tí Mustapha Ado, ẹni ọdún 35, tó fi ara gbọgbẹ́ tó sì gba ìtọ́jú lọ́wọ́ ní ilé ìwòsàn. Wọ́n ti lé àwọn ikọ̀ oníṣẹ́ láabi agbésùmọ̀mí agbébọn báńdíìtì náà wọnú gbó lọ, tí wọ́n sì jẹ́ kí wọ́n láǹfààní láti jíṣẹ́ bí ọwọ́ wọn. Lágbọ́n tí ìròyìn ilẹ̀ òkèèrè báyìí, ọwọ́ ti tẹ afurasí ọ̀daràn tó ṣekú pa alájọṣepọ̀ ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Trump gangan fúnra rẹ̀ ló fìdí ìròyìn náà tó fi múlẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe jáde ní ọjọ́ 10 inú oṣù kẹsàn-án ọdún tá a wà yìí, pẹ̀lú ẹni tí ó jẹ́ ọlọ́wọ̀tún fún ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump, tó pe orúkọ rẹ̀ ní Charlie Kirk, tí wọ́n ṣe ikú pa lásìkò ayẹyẹ kan tó wáyé ní Utah Valley University ní Orem ní ọjọ́ 10 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí. Gẹ́gẹ́ bá ṣe ṣe náà lẹ̀ wípé agbanipọ̀ ọ̀hún wọn ló lo ìbọn tó pè ní sniper tó fi ṣe bẹ́ẹ̀ já okùn ẹ̀mí ọlọ́wọ̀tún ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà. Àmọ́ níṣẹ́ ni àjọ FBI náà fi ìdí ìròyìn múlẹ̀ wípé ọwọ́ ti bá a. Bẹ́ẹ̀ ni Donald Trump fúnra rẹ̀ ló fi ìdí ìròyìn náà múlẹ̀ wípé ọwọ́ ti tẹ ẹni tó ṣe bẹ́ẹ̀ wu ìwà láabi ọ̀hún ní àsìkò tán ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ lójú mọ̀mọ́wòrán Fox News. Ibẹ̀ ló ti fi ìdí ìròyìn náà tó ti fi múlẹ̀. Onídùn kó pọ̀ ṣókí òun náà ní ọbẹ̀ oge ẹja mọ̀gẹ́ ní pété fún ti àsìkò yìí. Ó ní ẹṣẹ́ ọlọ́bẹ̀ ẹṣẹ́ ẹ̀yin tẹ́ bá mi jẹ́ ẹ̀kú àìbínú títí di ìgbà tájọ máa tún padà pàdé lórí ìkànnì ALF Yorùbá TV. Àyànfẹ́ Elédùmarè ló kọ́ tuntun mọ́ wá sójú mọ́ mọ́wòrán. Ẹni tẹ́ ẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ bá wa láìkì, ẹ bá wa kọ́mẹ̀ntì, ẹ bá wa ṣíẹ̀ rẹ̀ káàkiri ibi tó yẹ kí òde. Àyànfẹ́ Elédùmarè olókọ̀ tèmi jẹ́ lẹ́ẹ̀kan sí i, ó dàbọ̀.
ALF Yorùbá TV.